Èsì tọ́lọ́run fi sí Wàsíù Ayinde K1 lẹ́nu náà ló jáde lẹ́nu ẹ̀ yẹn o. Ṣẹ̀fíù Àlàó ti dá sọ̀rọ̀ yìí, ó ti sọ oríṣiríṣiì nípa ọ̀rọ̀ Ganusi tó wáyé láàrin Wàsíù Ayinde àti àwọn àáfàá tó wá síbi fidau prayer níbi burial màmá ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí ti káàkiri, ó ti go viral gidi gan. Ṣẹ̀fíù Àlàó ti ṣàlàyé ohun tí Ganusi yìí túmọ̀ sínú fọ́nrán. Kí ló wáá sọ nípa pé ṣó yẹ kí Wàsíù Ayinde apologize àbí kò yẹ kó apologize? Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, Ṣẹ̀fíù Àlàó sọ̀rọ̀ ẹ. Bẹ́ẹ̀ ni, ó sọ àwọn nǹkan kan. Ta ni number one orin Fuji? Ó sọ̀rọ̀ lórí ẹ̀, ó sọ ipò tóun wà, bẹ́ẹ̀ náà ló sọ ipò tí àwọn olórin tó kù wà, àti K1 àti Obesere àtàwọn olórin tó kù. Ẹ̀ ó sọ ipò tí wọ́n wà. Àmọ́ lórí ọ̀rọ̀ Ganusiology yìí, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí lágbára o, nítorí ó tiẹ̀ wá jọ pé àwọn èèyàn fẹ́ máa compare party Obesere àti Wàsíù. Àmọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ohun tí Wàsíù ṣe yìí tó fi jẹ́ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí lóríṣiríṣi, òun náà ni Ṣẹ̀fíù Àlàó dá sí o. Ó tú ọ̀rọ̀ kalẹ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Gbàṣẹ́ rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, gbogbo tẹ́ bá rí tó bá ti fi ń pariwo olórin, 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 ibẹ̀ ló ti ń bá lókìkí.
Ibẹ̀ ló ti ń bá lókìkí.
Òkìkí òkì jáde láti ibi tó dáa. Olórin tẹ́ bá rí pé wọ́n ń sọ̀rọ̀ ẹ̀yìn gbogbo gbà, ó sọ̀rọ̀ sáàfà ni o, ó ṣe kíní kan ló ṣe
Irú Ganusiology tó ń ṣẹlẹ̀ yìí.
Òkìkí ẹ̀ ń lọ síwájú ni. Àdánwò tó kàn wá ń bẹ̀ ni wípé ibi tórúkọ yẹn ti ń bá jáde ni ò gbọ́dọ̀ máa ní ọ̀rọ̀ kọ̀lọ̀fín kan tó máa máa embarrass àwọn kan sí kan nínú, ṣùgbọ́n orúkọ kì í bá ibi tó dáa jáde. N tó bá ṣe ń sìn tó mọ̀ mọ̀ tó kàn ṣe tó dẹ̀ dariwo lọ́la, ó ní láti sá padà ń díẹ̀.
Ọ̀nà téèyàn bá ń tọ̀ lójoojúmọ́.
Bí o bá fi ilẹ̀ adó olówó, ọ̀nà tó bá ń tọ̀, tó bá ti sọ̀rọ̀ kan tó jẹ́ pé mo kàn kọrin kan nísìnyí kó kàn di wúrówúró, mi ní láti máa sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Ó nídìí ẹ̀.
Àwọn great men wọ́n yìí padà lórí ọ̀rọ̀ tí wọ́n bá sọ.
Ó gbọ́dọ̀ Sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ́ because Ọlọ́run ló ní kí yẹn bọ́ta bẹ́ẹ̀ yẹn, bọ́tà yẹn bọ́ta yẹn, ó sáré sojo. Tó bá sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ́, ó máa die down. Tó bá dúró pé tí mo sọ kì í ṣe nǹkan tó burú náà, kí ni mo sọ? Mo sọ bá bá bá, mo sọ bá báyìí, eléyà tún gbé abẹ́ rí ni, abẹ́ wo ni, abẹ́ rí ni. Ìgbà tó bá yá àtún.
Wọ́n ti sọ pé ẹ máa defend àwọn tí àwọn onífújì máa ń dúró ti ara wọn.
Ìwọ ni mò ń gbèjà, mò ń gbèjà, mò ń gbèjà. Nígbà tó ká aṣòkú ya, wọ́n kọ́kọ́ rojọ́.
Èmi ò sọ pé ọ̀gá yín o.
Wọ́n kọ́kọ́ rojọ́ orí president fi bá ti yẹn máa lẹ, wọ́n tó ló ní wọ́n gbẹnu sí àwọn àfa.
Ganu sí.
Àwọn àfa ganu, àwọn àfa ganu.
Ẹ̀yin àfáà, ẹ má bínú.
Ṣé rí gbogbo nǹkan yẹn, ṣé mo pé kì í ṣe pé ó kọ sínú ìwé, ó ń kà irú nísìnyí. Gbogbo ohun táyìn fẹ́ ṣe ń bí òun ló kọ sínú ìwé yìí tó ń bí wá lérè kankan, kò ṣe pé ó ń kà bẹ́ẹ̀ ṣe ń jù.
Mi ò kọ́, kò sí ìbéèrè mi o.
Bẹ́ẹ̀ ṣe ń jù.
Orí ni ìbéèrè tí wọ́n.
Èsì tó wá sẹ́nu ẹ̀ tọ́lọ́ ń fi sí lẹ́nu, òun ló ń fún wọn yẹn. Bí ló dẹ̀ ṣe ń ru pé kí ló ń ṣe àwọn pípù ìtọ́kàn lọ kóra wọn jọ síbẹ̀ yẹn láì ṣe pé mo pè wọ́n. Bàtọ́ dẹ̀ ní kí bàbá kó apologize, ó lóun ò ṣẹ̀ wọn, ó lóun ò ṣẹ̀ wọn.
Ganusi yẹn ń kọ́.
Lójú àwa kan, ohun tó sọ yẹn, ó ní ìgbéraga nù, but lójú àwa kan náà, a tún wò pé ìgbéraga náà la fi ń ṣe ilé ayé. Ẹni tí ó bá ní ìgbéraga kò lè ṣe ilé ayé. Ìgbéraga la fi ń ṣe ilé ayé. Àwọn àfáà tó ń kéwú gan, ti gbéraga ti gbéraga náà fi ń ké. Tó bá wọn àwọn àfáà tó bá ń sọ̀rọ̀, tó bá ń gbé wa, máa rò pé lẹ́yìn àwọn àtọ́lọ́hún lọ́jọ́ ń ṣe mítìn ní.
Dírẹ́mú Alhaji Dr. Sefiu Alao ṣe record kan gbà kan, mo ti mọ̀ pé bẹ́ẹ̀ sọ́lá tó ní dọ́là kó àwọn wà ní bàbá kó máa support ẹ̀wù record kan tí Alhaji yìí sí ń gbà kan. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé Àyìndé ń ṣe ìgbéraga, bí Àyìndé béèrè fújì dé.
Ta ló sọ páyìndé ìṣakọ? Kí ló pààyàn kò rí tó fi láyìndé ìṣakọ?
Mo ti mọ̀.
Àbí kí ló pààyàn pọ̀ tó fi sọ bẹ́ẹ̀?
Bí Àyìndé béèrè fújì dé, ṣé kò tó fakọ sí?
Ni ó ṣe tó yẹ kó fakọ sí náà. Tẹ́lẹ̀ ibi tọ́rọ̀ bá ti báyọ̀, téèyàn bá ti sọ, tó bá dẹ̀ ti sọ, òun náà mọ̀ pé táwọn sọ kò dáa.
Ìyẹn ganu sí, kí ni ìtumọ̀ ganu sí?
Wọ́n wá tó máa jẹ.
Àwọn èèyàn ti ok.
Àwọn èèyàn wá tó máa jẹ wá. Bá a ṣe ń ṣètò ń bí ìsìn tàbá máa dé ta wà láwọn èèyàn tó Tó ti wá ganu.
Nídìí mọ́tò. Gbogbo èèyàn ló ti gbà yìí pé number one ni Dr. Sefiu Alao Adékúnlé. Ká group ẹ̀ bẹ́ẹ̀ lẹ́gbàá, ká fi ti ká sì fi àwọn ti bí lẹ̀. Ta ni number two?
Gbogbo wọn pátá ní number two.
Ah, gbogbo wọn.
Everybody ní number two.
Ah, mi ò gbà o, ẹ má ẹ yé ṣòjóró Ọlọ́run.
Ẹ lọ wo, tẹ́ bá rí, ẹ lọ wo bọ́n ṣe ní ẹ bá rí ṣe yín, ẹ rí deputy one, deputy two, 5 2, 5 1, 5 3, 5 4, torí everybody òun ni number two.
Gbogbo wọn.
Gbogbo wọn náà pàápàá, ẹ tún lè sọ pé wọn ní number one, kí gbogbo wa jẹ́ number one.
Ẹ̀yin ni wọn bá bàbá dùn yẹn.
Gbogbo wa ní number one.
Ṣáà fẹ́ káwọn ọmọ ìlà orí mọ́ àpáta.
Kò sápáta.
Ṣé ẹnìkan wà pé ẹ nígbà tí wà number one sin, ṣé kọ́mọ kan wá sọ pé òun fẹ́ gba number one lọ́wọ́ yín? Ìjà Chelsea pẹ̀lú Arsenal nìyẹn.
Ok, ta ló fún mi ní máàkì number one?
Àwọn ayé.
Example.
Àwọn ayé ló sọ o. Àwọn ayé ló sọ.
Example wo ni mo ṣe tí mo gba number one?
Orin tẹ̀ ń kọ ni ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó ń jáde látẹnu.
Gbogbo wa ní number one.
Gbogbo wa ò lè gba wà nù.
Everybody ní one.
Àlàó ni number one nínú olórin.
Ọmọ dàgbà. Ọmọ dàgbà, sọmọ òpó olórin ilé mi.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bẹ́ẹ̀ mi ṣe ń kọrin, omi ò mọ ohun. Gbogbo ohun tó ń jáde lẹ́nu mi ṣe bẹ́yìn lẹ̀ ń gbọ́.
Àwa ni.
Àtòhun àtọ̀rọ̀ tí mò ń sọ ṣe bẹ́yìn lóye.
Àwa ni.
Bẹ́ẹ̀ lómi ìtúnṣe ń kọrin, ẹ̀yin náà lẹ̀ ń gbọ́, ṣe bẹ́yìn lóye. Ó yá, ẹ categorize ara wa, ẹ wá number two wa, bàbá Ráfíà.
N tó jẹ́ kẹ́mi ó sọ bẹ́ẹ̀, orin Àlàó Ṣẹ̀fíù tipẹ́tipẹ́ ń sọ fún wọn kúnlé ara yóò kó jẹ́ ní tí ilé odò ìpọ́nrí máa pọ́npọ́n rẹ̀ ló péjọ sí mi lórí.
Tó bá jẹ́ ti ká kọrin ká péde kúnlé ara yóò kó jẹ́, tó bá jẹ́ ti ilé òdù ìpọ́nrí máa pọ̀npọ̀n ẹ̀, gbogbo ẹ̀ ló péjọ sí mi lórí. Káṣọ funfun má funfun ní funfun, kí funfun má ó lè funfun ní funfun kí Òbókú ṣòkòtò ṣòkòtò ní kótó kọ́ ní kò ní kọ̀tún tó kò ṣẹ́ ẹ gbọ́.
pé funfun jù.
Ẹ bẹ̀rẹ̀ sí fẹnu gbára wọn adébí orin gbé ta kòkó.
Èyí ni mo ṣe sọ pé ọmọ ta ló tó wá, ọmọ olówó fẹ́ ru kórì irú ìtẹ̀sọ́lẹ̀ mo ń sọ fún wọn kúnlé.
Ó ṣàrẹ̀mọ ni kò rí, kò sẹ́ni tí ò lè rú. Yẹ́rọ ni mo ń pa ni.
Ìrọ́kọ kò sí rọ́ńbẹ́.
Gbogbo ẹ̀ ni mo mọ.
Òrìṣà rẹ mọ ni gbogbo ẹ̀ ló péjọ ságodo.
Ṣàngó náà gbọ́dọ̀ ó lójú ẹni tó lè rú Ṣàngó.
Àyàrá náà kábíyèsí Olúkòso.
Àgbà tó lépo a máa wà digbidigbi.
Àgbà tó lépo.
A máa wà digbidigbi, tí ó bá lépo àyàtọ̀ yòówù lẹ̀mí apariwo lásán ni. Yòówù lẹ̀mí Ká pariwo pa kọ́lé, àwa làwa ní mọ́tò yóò kárí níná fi ń ṣe.
apariwo.
Ọlọ́run ọba ló lè fi bẹ́ẹ̀ fi bá pọ̀ lápọ̀ jù nínú ilé ẹni mọ̀nú wò tó máa bá rú jáde. Ẹ jẹ́ kọ́lọ́run ọba ṣe tiẹ̀ tẹnu kọ́. Ẹ má máa wo social media kẹfì máa categorize wa.
Ó ti yé mi.
Ẹ́?
Bóyá torí mi ìdẹ̀kì fẹ́ máa ṣò lẹ́ṣẹ̀ ń ṣe bíi pé mi ò rárẹ̀. Ilé ń bẹ ní Sango lẹ́ṣẹ̀ ń ṣe bíi pé.
Ìlú sẹ́rí ìlú tó ní kálukú bá gbé.
Ilé ń bẹ ní Dubai.
Let me say Dubai, ilé oníkálukú wa, ìlú tá a bá gbé òun la fi ń ṣe ilé ayé. Tíyàn bá gbé Abẹ́òkúta tó ń bí síbí tó dàgbà tó dẹ̀ tún rọ́wọ́ mú, wàá mọ̀ wípé ẹ bí kókó bá ń fẹ́ ní láyé, a ò gbọ́dọ̀ jó orí màdò. Wàá mọ̀ pé gbogbo nǹkan tó bá ń ṣe, o gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú ọgbọ́n.
Jẹ́jẹ́lì.
Tẹ́ mọ̀ pé indigenous ni mí, ìlú tó ń bí mi sí tí mo dàgbà fún mi.
Ọmọ ìbílẹ̀. International ọmọ oko.
Ògbó kìrá kìrá kìrá.
Eléyìí mo máa ń láìkó orin yẹn.
Ẹ lè sọ pé kí n máa wá ra Bournvita, kí wọ́n máa ní ẹ wá wò mo ra Bournvita. Ní December tó kọjá lọ, oníye mọ́tò tí mo ṣe rà.
Ah, àwa náà ní ngbẹ̀lẹ́ ẹ̀fẹ́ sọ náà ni.
Gbé sórí social media pé mo ra mọ́tò, mo ra mọ́tò.
Mọ́tò mélòó lẹ́ra?
Ah.
Tó dẹ̀ fún mi nìkan níbẹ̀, ọmọdékúnlé, kí n yé gbọ́ ọ̀kadà káàkiri.
Ẹ gbà mí ó, ẹ gbà mí lọ́wọ́ Mọ̀rúfù fẹ́ kó mi sí tàbí ọmọ wọn jọ́ mẹ́jọ.
Ẹ̀yin náà lẹ sọ fúnra yín náà.
Ní mo sọ kókó.
Ẹ ló níye mọ́tò tẹ́ ra, ọmọdékúnlé, nínú December tó kọjá.
Ó níye.
Ẹ̀dẹ̀ fún mi nìkan níbẹ̀.
Bóyá tó bá di lọ́ọ̀la kó wá gbé Volkswagen, ó wà nílẹ̀ Volkswagen, ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Máa wá gbé ìbá jẹ́.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn òun, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ẹ̀? Ṣó yẹ kí K1 apologize àbí kó gbàgbé ń pa ẹ̀? Nítorí pé o bá rí ẹni tó invite sí party ẹ̀ tó sì fẹ́ràn ẹni yẹn, àbí tó jẹ́ pé ìwọ kọ́ ló invite àwọn party kan, strictly by invitation ni ẹ̀, bóyá ohun tó ṣẹlẹ̀ rí àbí nítorí tẹ bá rántí bó ṣe wo àwọn kan ẹ̀ táwọn èèyàn gbàgbọ́ pé àwọn àáfàá yẹn ló wò bẹ́ẹ̀, ẹ rí i pé ó lágbára díẹ̀. Ó túmọ̀ sí pé inú Wàsíù ò dùn àbí ẹ nígbà tó dẹ̀ wá jẹ́ pé àwọn Wàsíù, àwọn àáfàá èèyàn Ọlọ́run ni wọ́n. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ rò pé ó yẹ kó apologize nígbà tí àáfàá Oníkíjìpá ti ní kó apologize? Kí lè ròyìn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy.
Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.